Gẹ́gẹ́ bí ẹnìkan, pẹ̀lú gbogbo ìfẹ̀hónúhàn EndSARS eléyìí tó ń lọ lọ́wọ́ ẹ̀, ǹjẹ́ ẹ tiẹ̀ lè ẹ jẹ́ èrò wípé ìfẹ̀hónúhàn yóò ti kọjá ọ̀rọ̀ EndSARS nìkan báyìí?
Nǹkan tá à ń bá wọn fà kò kí ń ṣe SARS nìkan là ń bá wọn fà. Owó wa tó ti kó jẹ ti tó, owó wa ti tó, owó wa tó kó jẹ ó ti pọ̀ jù, fuel ti gbowó sókè jù, fuel ti lọ sókè jù, ebi ń pa wá. Àwọn tó ti tẹ̀ lọ against wa yìí, wọn ò lè jẹun, wọn ò nílé, kò síbi tó fẹ́ sùn. Àwọn politician kó billions of naira jẹ, billions of naira náà kó jẹ, wọ́n kó fún ọmọ wọn, ọmọ wọn kankan ò lọ school ní Nàìjíríà. Ọmọ wọn, wọ́n wá lọ àwọn tọ́gẹ̀ fún wọn 2,000 kan, wọ́n máa pa wá.
A gbọ́ wípé láàárọ̀ yìí pé àwọn tí wọ́n jẹ́ amòòkùnṣèkà ẹ̀dá kan léyìí tí wọ́n jẹ́ adàlúrú, òun náà ni wọ́n wá síbí láti wá
Bí ó ti ìjọba ló gbé wọn wá. Bí bá ṣe débi báyìí láàárọ̀ yìí, wọ́n ní ká kó lábẹ́ tent, wọ́n ní ká kó lábẹ́ tent tá a wà. A dẹ̀ wò pé ká sún díẹ̀ fún wọn nígbà tá a ti rí pé thug ni wọ́n, a tó sún kò rẹ̀ fún wa. Wọ́n dẹ̀ sọ pé ṣé gbogbo àtàbà pọ̀ bí tá a wà pé ṣé àní fẹ́ jẹ̀wẹ̀ bá ṣe wà yìí, wọ́n náà máa fẹ́ jẹ̀wẹ̀. Wọ́n dẹ̀ sọ pé ibo lẹ ti wá? Wọ́n sọ pé thug làwọn, àwọn ọmọ Òṣòdì dẹ̀ níwọ̀n àtọmọ Mushin, àwọn ọmọ Mushin àtọmọ wọn ti mọ̀ pé wọn ò lè fọlọ́pàá tí ẹ ti wà mọ́. Wọ́n wá lọ kọ́ wọn thug wa, wọ́n lọ àwọn people wa against wa, wọ́n fún wọn 2,000, nítorí 2,000 wọ́n fẹ́ ti wá wá. Ẹ wo, make this thing dey online o. They go die any, we no fit gree again. No be SARS we dey follow dem reason, na bad government, bad governance. We no want them again. They are older than Nigeria. They are older than Nigeria. We don't want someone older than Nigeria to rule us again. We don't want them anymore. We can fight for ourselves. I'm a leader, you are a leader, everyone is a leader.
They can send anybody they want to send over here. We are standing as one. Because as it is right now, it's a peaceful protest and you are not going to disorganize us. We are here as one. We are fighting for our future. We are fighting for ourselves. I am a makeup artist and I cannot roam about in the midnight. Why? Because I am scared that policemen are going to harass me. They are going to make me feel Again.
We are not scared again. We are not scared again.
And at the end of the
They came here with guns. We are not scared again. I am a mother of three children. I am fighting for my kids.
Yes.
Now here we dey, we don't know where. They said the land is green. They said the fucking land is green. Yet na red we dey see. We no dey fear again.
Yes. All the fathers and mothers that are at home that are telling their children not to come out. This is a peaceful protest. As you can see, we are enjoying here. We are not fighting. We are not thugs. We are professionals here. We are all fucking professionals here. We have work to do. Most of us here are bringing their laptops to work from home. They are working from the protest scene here. So if you're at home and you know you're not doing anything, come and fight for your rights. Come and fight for yourself. Because at the end of the day, we are not just fighting SARS. We are fighting all the injustice that is going on. All the union, all the old union that you are having, all the old, old people inside all those union. Please, we don't want anybody to come and represent, and we came to represent the national union. Please don't come here if you are not coming here to support us, to end the bad governance. Don't come here and come and tell us that nobody to come and represent us here. We are here on our own and we are together. Don't come with your thug.
A fẹ́ wọn ọmọ onímọ́tò mọ́, a fẹ́ wọn kó support wa. They are our enemy. Àwọn wẹ̀rẹ̀ náà lò wọ́n. Ọ̀gá wọn tó wà ní MC tó wà ní Mushin àtọ́sọ̀dì yẹn, òun ló ń lò wọ́n against us. They are using them against us. Wọ́n ti wá lé wa wẹ̀wò, wọ́n ti wá lé wa pa láàárọ̀ yìí. They wan kill us ni o. Wọ́n tó pa máa fẹ́ jẹ́wọ́ ẹni, wọ́n tó pa máa àwọn MC náà lọ wọn, àwọn MC náà lọ wọn.
Police were watching. Police were watching.
Àwọn ọlọ́pàá tó wà lára Haúsá, wọ́n tilẹ̀kùn mọ́rí wọn jáde sí wa.
Pẹ̀lú bí ohun gbogbo ṣe ń lọ lásìkò tá a wà yìí, ẹ̀kọ́ ti fo ó ti ṣojú mímu látàrí wípé bí àwọn tí wọ́n jẹ́ amòòkùnṣìkà, àwọn ọ̀daràn ẹ̀dá léyìí tí àwọn èèyàn ń sọ, léyìí tó orúkọ tí wọ́n ń pè wọ́n níbi tá a wà yìí, wípé wọ́n wá ní àárọ̀ kùtù láti wá ṣe kíni, láti wá da ìfẹ̀hónúhàn eléyìí tí ò ní wàhálà nínú, léyìí tí àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà gùnlé ní agbègbè Aláùsá Secretariat ní Ìkẹjà. Àmọ́ bí ohun gbogbo ṣe ń lọ lásìkò yìí, àwọn ọ̀dọ́ yìí wọ́n ní wípé látàrí bí àwọn ò ṣe pọ̀ tó láàárọ̀ ni ó ṣokùnfà bí àwọn ẹ̀dá yìí bí wọ́n ṣe ṣe kíni, bí wọ́n ṣe dà wọ́n ní wọ́n ṣe dà wọ́n ríboríbo, léyìí tí wọ́n sì lé wọn kàbàkàbà kúrò níbi tí wọ́n ti ń ṣe ìfẹ̀hónúhàn aláìní wàhálà nínú. Àmọ́ lásìkò tá a wà yìí, tẹ́ bá wo gbogbo agbègbè, àwọn ọ̀dọ́ ti pọ̀ lọ́pọ̀ yanturu, léyìí tí wọ́n sì ṣetán láti béèrè fún ẹ̀tọ́ wọn, léyìí tó jẹ́ léyìí tí wọ́n sì ń kà lọ́yọ̀ kọ̀ọ̀kan. Alákọ̀ọ́kọ́, EndSARS, wọ́n láwọn fẹ́ ìjọba eléyìí tó ta sánsán tó máa dùn, iléèwé eléyìí tí ó jẹ́ wípé ẹ̀kọ́ kíkà á wú àwọn ọ̀dọ́ lórí, ilé ìwòsàn eléyìí tí ó já geere, àwọn káwọn èèyàn máa rí ìwòsàn, ìwòsàn tó dára, káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan máa rí gbà. Òun náà ni ọ̀rọ̀ eléyìí tí wọ́n ń béèrè lọ́wọ́ ìjọba lásìkò tá a wà yìí. Ẹ má gbé kúrò lórí Kilarigbo Live TV. Orúkọ tèmi ni AY Bello, the Star Boy presenter yín náà rèé.
Give Baba megaphone.
You are not violent. I don't see weapons in your hands.
Sọ̀rọ̀ sókè, bàbá.
At the end of the day,
Give am megaphone.
What do we want? I just wanted to show you solidarity. Yes, sir. Because I heard the same talk. Yes. Yes. They cannot intimidate the people of this country. My protest is peaceful. Yes. Period. Yes.
All we want
Today is my father's birthday. I have a performance at the shrine right now. It's going to be streamed live, so I have to be there. But when I heard they sent thugs, so you don't despair. So I came to show my support. I have to go back now. Please go back to your protest.
Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ ìfẹ̀hónúhàn wọ́ọ́rọ́wọ́ eléyìí tí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe kan nílé náà ló kára oko. Ọmọ bàbá ọba náà wà pẹ̀lú mi níbí. Ọmọ bàbá ọba, ẹ pẹ̀lú gbogbo ohun tẹ́ ti rí látìgbà tí ìfẹ̀hónúhàn amilẹ̀ tìtì eléyìí tí ó ń lọ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà lásìkò yìí, kí lẹ lè sọ nípa ẹ̀?
Yorùbá láwùn tó ń ṣàbọ̀yadé, gbogbo ọmọ ilé ọlọ́ya ló ń ṣe. Ihun tó dé bá ojú ó ti dé bá mú. Ó ti pẹ́ tá a ti wà nínú ìfẹ̀hónúhàn yìí pé kí orílẹ̀-èdè kó lè tẹ̀síwájú, kó lè dáa. Àsìkò yìí ni Ọlọ́run dé. Wọ́n ní mò ń bọ̀ wá, Ọlọ́run òyà lógún ọdún. Ọlọ́run àwa èwe ló ti dé yìí. Fún díẹ̀ yìí, àní ṣàárẹ̀, àní sinmi, àfi tí ìjọba bá gbọ́ ohun tí à ń sọ, àfi tí wọ́n bá ṣe ohun tí a fẹ́. Nítorí pé kí ni orílẹ̀-èdè ó gbọ́dọ̀ dáa fún tonílé tàlejò, kì í ṣe àǹfààní ìjọba nìkan ni orílẹ̀-èdè gbọ́dọ̀ dáa fún. Orí àwa ni èwe ọjọ́ iwájú, àwa ni èwe ọjọ́ ọ̀la, àwa ni ọ̀dọ́, àwa ni a máa gbé orílẹ̀-èdè ró. Wọ́n ní òòṣà tá a bá ṣe tá a bá fi tọmọ sí, ó máa parun ni. Fún díẹ̀ yìí, àwa ọ̀dọ́ ti dé báyìí láti gbé orílẹ̀-èdè lọ síbi tó ní àpẹẹrẹ, láti gbé orílẹ̀-èdè lọ síbi tó dáa. Fún díẹ̀ yìí, a ní sinmi, àsì ní ṣá. Gbogbo àgbáyé ti mọ̀, kò sí bójúbójú kankan mọ́ káàkiri gbogbo àgbáyé. Àwọn ọmọ ìyá wa nílùú Amẹ́ríkà, àwọn ọmọ ìyá wa nílùú Canada, àwọn ọmọ ìyá wa nílùú kí ló ti nílùú London, gbogbo wọn náà ti dìde pẹ̀lú wa. Wọ́n dẹ̀ ti ṣetán láti gbèjà wa jà. Ọlọ́run sì wà pẹ̀lú wa, Ọlọ́run wà lẹ́yìn wa. So fún díẹ̀ yìí, a ní sinmi, a dẹ̀ ní ṣàárẹ̀, òjòjò ò ní mú wa, nítorí pé Ọlọ́run ló ní ká máa nìṣó. A dẹ̀ ti bẹ̀rẹ̀ ní àwọn ọ̀dọ́ ti gbàjọba báyìí. Tí ìjọba ò bá fẹ́ ká, tí wọ́n bá fẹ́, tí wọ́n bá ṣe ń tá a fẹ́, àwọn ọ̀dọ́ yìí á fi yé wọn pé kò sí ibi tágbàlagbà bá wà lọ́mọ kékeré á bá.
Ẹ ní kúkúrú, pẹ̀lú ohun gbogbo eléyìí tẹ́ ti yànnà náà kalẹ̀, pẹ̀lú bó ṣe jẹ́ wípé ìfẹ̀hónúhàn #EndSARS àti EndSWAT òun náà ló ń lọ lọ́wọ́, ǹjẹ́ ẹ lérò wípé ọ̀rọ̀ yìí ti kọjá ọ̀rọ̀ EndSWAT àti EndSARS nìkan? Ǹjẹ́ kí ni àwọn nǹkan míì tí ẹ lérò wípé ó tún ṣeé ṣe léyìí tó jẹ́ wípé ó ń bí àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà nínú lásìkò tá a wà yìí?
Kò síná, kò sómi, kò sí ètò ìlera tó péye, ètò ẹ̀kọ́ ó wọ́.
Èèyàn ó ti forí fọ́.
Kí wá ni tí a wà nínú ìlú láti kí ni a ṣe jẹ́ ọ̀dọ́, kí ni èèyàn ṣe jẹ́ mẹ̀kúnnù ìlú, kí ni ìtumọ̀ ìlú tí a lè rí, tí kò sí nǹkan kan tó dáa nípa ẹ̀ láti máa gbé, láti máa ẹ wo àwọn, ẹ wo òkè òkun, ẹ wo Ghana nílẹ̀ lẹ́ńbẹ̀ yẹn, ìlú tí Nàìjíríà fún níná, iná kì í ṣẹ́jú ní Ghana. Ẹ wá wo ìlú wa, Giant of Africa, Nàìjíríà, kò sí iná, kò sí ètò ẹ̀kọ́ tó péye, kò sí omi, kò sí ohun gbogbo ohun àlùmọ́ọ́nì ìjọba. Gbogbo àwọn nìkan náà ni wọ́n fi ń ṣera wọn lálejò. Kí wọ́n lè rò pé àwọn ọ̀dọ́ kò sí ọjọ́ iwájú, wọ́n ti fẹ́ bà ọjọ́ iwájú àwọn ọ̀dọ́ jẹ́, nítorí pé ńgbà tí kò bá sí gbogbo àwọn nǹkan ìlétòlétò, kí ni àwọn ọ̀dọ́ fẹ́ ṣe? Ibo ni àwọn ọ̀dọ́ fẹ́ wà? Kí ni ó fẹ́ ṣẹlẹ̀ sí ọjọ́ iwájú wa? Ṣùgbọ́n ńgbà tí ò síbẹ̀, ọjọ́ iwájú wa ó ti fẹ́ doríkodò. Ìdí nìyí tí àwọn ọ̀dọ́ wa tí a fi dìde pé ọjọ́ iwájú wa kò ní doríkodò. A ò ní gbà fún ìjọba. Tí ìjọba ò bá ti ṣe ń tá a fẹ́, wọ́n ní ṣàkátà pàrọ̀ lágbàlagbà sítọ́.
Ojú àfọ.
Àwa ọ̀dọ́ ti ń fi ẹ̀dọ́ ẹ̀rọ hàn báyìí. Wọ́n mọ̀ pé àwọn òrìrì eléyìí rí láti ijọ́ tí aláyé ti láyé nílùú Nàìjíríà. Irú eléyìí kò ṣẹlẹ̀ rí, nítorí pé wọ́n ń tẹ́ bá lé ní títí tí tá a bá padà lẹ́yìn ẹni, èèyàn máa ń tọ̀ padà síyàn ni. Àwọn ọ̀dọ́ tí wọ́n ṣetán báyìí. Ẹ wo gbogbo àwọn nǹkan yìí nílùú tó lọ́ba tó níjòyè, a ò rí. Ẹ wá retí pé kí àwọn ọ̀dọ́ dákẹ́, ẹ wọ́n tún wá pa àwọn èèyàn lọ. Wọ́n ní kí wọ́n má pa àwọn èèyàn mọ́, ẹ tún kọ́ sí láti máa pa àwọn èèyàn. Àwọn ìdílé tí wọ́n ti pa àwọn èèyàn wọn, kí ni kí wọ́n ṣe? Ikú wọn fẹ́ pa lápàtà, wọ́n ń sunkún. Ọmọ ẹranko tó ti lọ́wọ́ ńkọ́? Ẹ láwọn ọ̀dọ́ ni wọ́n ń sọ̀rọ̀. Nígbà tí ikú fẹ́ pa lápàtà àwọn ìjọba tí wọ́n ń sunkún, àwọn ọmọ ẹranko tí wọ́n ti dá lọ́wọ́ ńkọ́? Gbogbo ìdílé tí ó ti ṣòfò ńkọ́? Kí ni ìjọba fẹ́ ṣe sí? Àsìkò ti tó báyìí, kò sí ìdápadà, kò sì sí ojo, a ò sì ní bẹ̀rù. Nàìjíríà yìí yóò gòkè àgbà lágbára àwọn ọ̀dọ́ àti tún jáde báyìí, bẹ́ẹ̀ ni ó sì rí.
That fight ginger us well.
EndSARS! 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 Buhari is a bad boy. Go!
EndSARS! EndSARS! EndSARS!
EndSARS! They don't know. They don't know. They don't know what they don't know.
End this fucking SARS, man.
Fucking SARS.
Ó burú jáì gan nítorí pé àwọn tí à ń fi ẹ̀hónú wa hàn sí níbí, wọ́n sọ pé bàbá wa làwọn jẹ́. Ó wá yà wá lẹ́nu pé àwọn tó pera wọn ní bàbá sí wa náà tún rán àwọn jàgídíjàgan ọ̀bàyéjẹ́, náà tún rán wọn sí wa pé kán wá fi ìbọn, àdá, ọkọ̀ àti kùmọ̀ kán wá fi bá wa jà níbi bí. Kò yé wa torí pé nígbà ayé tiwọn, àwọn náà ṣe tó jọmọ́ tá à ń ṣe yìí. Wọ́n ní ìlú tó bá tòrò, ọ̀dọ́ ọbẹ̀ ò ní pariwo. Ìlú tó bá tòrò lọ́dọ̀ ọbẹ̀ á pariwo. Ìfẹ̀hónúhàn wá wá láti pé bí wọ́n ṣe ń pa àwọn ọ̀dọ́ ìlú yìí ò tẹ́ wa lọ́rùn. Yàtọ̀ sí yẹn gan pẹ̀lú sọ̀rọ̀ owó náà lù wá, ṣé kò tó ká fẹ̀hónúhàn ni? Kò sí náà lù, kò sí náà, a dẹ̀ ń sanwó oṣooṣù, wọ́n tún fowó kún. Ọ̀rọ̀ owó epo ìlú wa, nǹkan àlùmọ́ọ́nì tìlú ní, tíjọba wa ń kó, tó ń kó lọ sókè òkun, tó ń sọdowó, tó tún fi jẹ àwọn ọmọ ìlú lára. Wọ́n láwọn yọ owó wa fi sanwó kankan kó kán wa. Ẹ tí ò bá tó lu ṣe kó kúrò nípò, kó kán wa. Ìdí tá a ṣe wà ń bí, a ti kọ ẹ̀hónú wa sílẹ̀ fún wọn. A ní àfẹ́ igun kankan tá a máa pa àwọn ọ̀dọ́, tá a máa yẹ fóònù àwọn ọ̀dọ́ wò lórí títì. Kò sí nǹkan kan tó fún wọn ní agbára jù wá lọ. Àwa la yàn wọ́n sípò, ó yẹ kán sìn wá ni, kò ń ṣe kọ́ jọ̀gá lórí wa.
Tí a bá wá ní ká wò dáadáa pẹ̀lú ìfẹ̀hónúhàn eléyìí tí ó milẹ̀ tìtì tí à ń pè ní EndSARS yìí, ǹjẹ́ ẹ rò wípé ìfẹ̀hónúhàn eléyìí tí àwọn ọ̀dọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, kódà àwọn àgbàlagbà gan ṣe kí ni àwọn gan pẹ̀lú, ǹjẹ́ ẹ lérò wípé ó ti ju ọ̀rọ̀ EndSARS nìkan lọ mọ́ báyìí?
Mo ti fẹ́ kan sọ tẹ́lẹ̀, mo ní lè ju EndSARS lọ, gbogbo ẹ papọ̀ mọ́ra wọn, torí pé ìbínú ìyà tá a ti jẹ láti ilẹ̀ ló papọ̀ mọ́ pé wọ́n tún ti ń pa wá, ẹ ń fìyà jẹ wá, ẹ tún pa wá. So ó ti tó, ó ti tó, àsìkò ti tó pé kí a fi ẹ̀hónú hàn nígbà ìlú yìí ò lọ síwájú. Àwọn ọ̀dọ́ ìlú sì ní àsìkò wa nìyí láti fi hàn ìjọba yìí pé àkíṣe generation tí wọ́n máa fọwọ́ rọ́ káàkiri. Ipa tiwa nínú ìlú yìí ó gbọ́dọ̀ hàn síbẹ̀ náà. Àsìkò tiwa ó gbọ́dọ̀ yàtọ̀ sí orí burúkú tí wọ́n ti ń ṣe bọ̀. Orí burúkú ni wọ́n ń ṣe. Bó ṣe ń ṣètò olùkọ́ni, à ń lọ sókè òkun, gbogbo àwọn ọmọ wọn òkè òkun náà ti ń kàwé. Kí ló dé tó ń rán ọmọ wọn lókè òkun lọ kàwé? Tó bá yẹ pé oríire náà ń ṣe fún wọn bíbí, orí burúkú níjọba tó ń ṣe, kò ń ṣèjọba gidi, ìjọba wọn ò tòlú.
Ẹ pẹ̀lú gbogbo ohun tó wá ṣẹlẹ̀ báyìí, kí wá ní àmọ̀ràn tẹ́ ẹ rò pé ẹ̀yin gẹ́gẹ́ bí ọ̀dọ́ tẹ́ tún lè gba àwọn ọ̀dọ́ léyìí tí wọ́n ṣe ìfẹ̀hónúhàn lásìkò tá a wà yìí?
Bẹ́ẹ̀ ni, ìmọ̀ràn tẹ́mi máa gbà àwọn ọ̀dọ́ ni pé eléyìí o, ìran ni nínú eré tá a sì máa ṣe, ìran lélẹ́yìí jẹ́ nínú eré tá a sì máa ṣe, torí nígbà tó bá parí SARS tán, a sì máa béèrè ètò ẹ̀kọ́ tó geere, ètò ìlera tó geere, ọ̀nà tó dáa, omi tó dúró. Gbogbo alámọ̀ nílùú pé fúnra wa là ń pèsè omi fúnra wa, ìjọba wo fún wa lómi. Gbọ́dọọdún ni owó water corporation ló wọnú ètò ìṣèjọba ìlú wa, àdẹ̀ lómi ìlú yìí. So ètò ìlú yìí ó sì máa mú wa padà wá sórí títì lẹ́ẹ̀kan sí i.
Baba, you dey disguise. No that I tell you, you dey disguise. You dey disguise.
I wan make your face show.
So that if I just reach office, I go just tell them say na the only Yahoo boy wey remain for Nigeria be this.
End SARS! End SARS now! End SARS now!
Sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè, pàdé mi.
End SARS now!
I say if SARS don carry you, you know what's up. If sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè, End SARS, má fọ̀.
Àwa.
You see how much SARS dey share.
EndSARS.
EndSARS. Sọ̀rọ̀ sókè.
SWAT.
EndSARS. End bad government. End bad government.
If they damage anybody, this one wey we dey talk say.
Kan àlejò bó ṣe kan ọmọdé, òun náà ló kan àgbàlagbà. Ìyẹn ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, òun náà ló kàn yín náà tẹ́yìn náà ṣe wà níbi tá a wà yìí. Lérò tiyín, ọ̀rọ̀ EndSARS, EndSWAT pẹ̀lú ohun gbogbo tó ń ṣẹlẹ̀ lásìkò yìí, ojú wo lẹ́yìn fi wò ó?
Nǹkan tó ṣẹlẹ̀ gangan ojú pé SARS gangan, tẹ bá mọ̀ ọ́ délé délé délé, armed robber ni wọ́n.
Wọ́n nílé ni.
Ah, ah, ilé wọn gangan ni kówó pè tó ń gbé kiri yẹn gangan nílé wọn. Kò sí bẹ́ẹ̀ lè ṣe múra tó, kò sí bẹ́ẹ̀ ṣe lè rí tó, kẹ́sà ti dọ̀dọ̀ kọ́mọ ẹ̀ ti pàdé yín lọ́nà ni dé yẹn ti bàjẹ́ 100%. Kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe kọ́ má pàdé yín la kọ́ bá tó wá wáyé pé ẹ wá ń drive mọ́tò, ah, problem ni o.
Ẹ jẹ́ ká ṣe béèrè, irú orílẹ̀-èdè Nàìjíríà wo lẹ́yìn fẹ́?
Ah, bẹ́ẹ̀ mi ṣe wà yìí lọ́wọ́ yìí, ẹ kò sí kankan lórílẹ̀‐èdè yìí mọ́. Ẹ̀rí gbogbo wa youth, inú bí everybody tó di yẹn, graduate everybody, kò síṣẹ́, kò sí anything. Oníkálukú ń dọ́gbọ́n àtijẹ́ ni. Tàbá tí wàá dọ́gbọ́n àtijẹ́ tán, ọlọ́pàá tún wá gba gbogbo ọwọ́ yín for no reason, láì ṣe criminal, láì ṣe tout. Ọkọ̀ máa brace yín mọ́lọ̀, calm down immediately. Ọmọ ọtún máa lo biometry orí fóònù yín kẹfì ṣe transfer jáde. Why that? So gbogbo àwọn SARS yẹn, kọ́ end wọn pátápátá, kọ́ end wọn. Àtúwá fẹ́ new government kọ́ ṣe kí ni, kọ́ tún lu ìṣe. Everybody ń para. Àwọn tèmi ní kí n sọ̀rọ̀ sókè.
So bó ṣe rí gangan ni a fẹ́ SARS, a fẹ́ SWAT, a fẹ́ reform, kó increase salary ọlọ́pàá, kó tún barrack ṣe, kó fún youth níṣẹ́. Let there be peace. Inú wa ò dùn. Gọ́ọ̀mẹ̀ntì máa treat wa bí criminal, à ń ṣe criminal, à ń ṣe ẹranko. Blood ó ràn nù vein gbogbo wa. Ẹ jọ, ẹ bá wa sọ fún wọn.
Ẹ ṣé púpọ̀.
Ọjọ́ kan ló fi kó kẹ̀kẹ́ márúwá lẹ̀, wọ́n ní sóríire.
Jídé, sọ̀rọ̀ sókè wèrè.
End SWAT! End SARS! Sọ̀rọ̀ sókè wèrè!
Sọ̀rọ̀ jẹ́ kán pọ̀ ẹ́, sọ̀rọ̀ sókè.
Jẹ́ kán mọ̀.
Sọ̀rọ̀ sókè.
Kí la rí gbọ́? When do you want to be free from this man?
Yeah.
This is the fight of the nation. Of the nation, of the whole Nigeria.
Na so now.
I told you, if
We are tired. Oh yeah, Grace, come and write for me. Come and write for me.
We are tired.
Baby girl, come and write for me.
We are tired.
That's my queen.
We are tired. Let's be strong together.
Yes, yes, that is the 80K salary. How I go pay house rent?
Let me write something.
There is power in unity. Together we are strong. Let's keep fighting.
Sọ tipẹ́tipẹ́ pé ká jà fúnra wa. EndSARS, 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 EndSARS. Bàbá ẹ dìde.
So we are tired of this. Ṣé ti gbọ́? We are tired. Everybody is tired. Look at, you can't tell me that you don't have a future. You can't tell me you don't have a future. You can't tell me I don't have a future. Some people are sitting back somewhere. They are just catching phone. Omo, they are wasting our destiny. And if you don't stand up like this, when I want to leave house, ìgbà tí mo fẹ́ kúrò nílé, mo sọ fún wọn pé o, this is my account number in case o, because I fit die and I be what? I be hero. Ẹ ṣé you get? Àwọn àbúrò mi, wọ́n wá sọ fáwọn ọmọ wọn pé okay o, your uncle fought like this o, and orúkọ mi, wọ́n dẹ̀ ṣì máa ṣe kí wọ́n máa gbórúkọ mi. Irú bọ̀bọ̀ tó kú l'Ógbómọ̀ṣọ́ yẹn, tó máa lè gba nọ́mbà account daddy ẹ̀, ẹ jẹ́ káwọn yẹn, bó jẹ́ 2K, bó jẹ́ 500, let people give them. You can't just give Lekan Big Brother, we love him. You can't give Erica, you can't be giving them money. Àwọn tó kú ńkọ́? Ẹ wo àwọn ọmọ tó, see, I'm from Obafemi Awolowo University. We have final students that they will just do project, they will just drop it at somewhere. Tó kàn jẹ́ pé nǹkan máa ṣe status ni, gbogbo nǹkan kan máa ṣe status ni. Ẹ jẹ́ káwọn èèyàn kan ṣe project, kan fi picture ọmọ yìí, kan fi mọ status. When I know that, okay, when I die, okay, ikú mi ò ní kú in vain, I will leave house. I know that my country, they will what? They will recognize me. Let me tell you something. Ẹ wo gbogbo na disguise o, all this wow wow wow. When you get to the top, this is a very different, it's a different conversation. Àlàyé, báwo ni ṣe, báwo ni region, báwo ni kìíní kan? Do you know what is going on in Ondo? Do you know what is going on in Benin? It has to do, okay, it is PDP or APC, it is PDP or APC, it is PDP or APC. No, we are tired, we are tired. In fact, we are tired of this country, we are tired of the police, we are tired of the government, we are tired of the road, we are tired of what PHCN is doing to us. Ah ah,